Yorùbá Nation now, ọba bẹ́ẹ̀ làwa fẹ́ o. Ó ń ọmọ Yorùbá. Ó kúkú làárọ̀ bá ní kí èmi ò ní yé ké.
Ẹ máa lọ díẹ̀ díẹ̀.
Ẹni sùúrù báyìí. Ṣé ká dúró like 10 minutes?
Ẹ́?
Ṣé ká dúró like 10 minutes?
Ẹ jẹ́ ká dúró.
Bàbá bá ní oyè yín aláàárọ̀ òní jẹ́ kó àbàwọ̀ èṣù. Ẹ fọkàn balẹ̀. Bàbá wa Akíntóyè, ẹ kú àtìlẹ́yìn fún gbogbo ọmọ Yorùbá. Ọmọ ọba oyè ní Gàdáfì o. Ọ̀lẹ́ ọkùnrin 10